Òun àti Miracle gan, ó bá Miracle fa kùrùtù lórí ẹ̀.
Daddy is driving. He's driving, daddy is
Ó lọ mú kinní yẹn. Miracle wá sọ wípé kí ló dé tó mu. Miracle fẹ́ àgbà. Ó ta tán ni o.
Daddy,
Yes, there.
Are you coming home?
Yes, of course I'm coming home.
Daddy, I want you to come home.
Yes, I will come home. I gotta come home.
Talk to Daddy. Talk to Daddy.
Mummy ọ̀rẹ́ gba fóònù lọ́wọ́ wọn, especially ọ̀rẹ́ kó lọ gbéwèé ẹ̀.
I want Daddy to come home.
Yes. You said?
That was too